Top 10 richest Fuji musician in Nigeria. Ẹni àkọ́kọ́ tí àkọsílẹ̀ fi hàn gbangba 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 wípé ó lówó jù nínú àwọn tí wọ́n ń kọrin Fuji ilẹ̀ wa Nàìjíríà náà ni Wàsíù Àyìndé Ọmọgbọ́láwọn Ọlásùnkànmí Adéwálé Marshal, tí gbogbo èèyàn mọ̀ sí K1 The Ultimate. Ó jẹ́ olórin Fuji alárinrin ní orílẹ̀-èdè wa Nàìjíríà, tó sì jẹ́ ẹni tí ó ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ àkànṣe fún ìdàgbàsókè orin Fuji. Wọ́n bí K1 The Ultimate sí ìlú Ìjẹ̀bú Òde ní ìpínlẹ̀ Ògùn ní ọjọ́ 3 oṣù kẹta ọdún 1957. Ó bẹ̀rẹ̀ sí nífẹ̀ẹ́ sí iṣẹ́ orin Fuji láti ọmọ ọdún 8, ó sì bẹ̀rẹ̀ ìrìn àjò orin Fuji rẹ̀ ní ọdún 1970. Ní ọdún 1980 ní K1 The Ultimate ṣe ìkéde álbọ̀mù rẹ̀ àkọ́kọ́ tí ó pè ní Ìbà, tí ó sì ní orin àkànṣe Àbọ̀dé Mẹ́kà nínú. Látìgbà náà, ó ti ṣe àwọn àtúnṣe àti àtúntò orin Fuji. Bákan náà ló ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àwo orin pọ̀ pẹ̀lú àwọn ọlọ́kan-ò-jọ̀kan bíi hip hop artist ní ìlú wa Nàìjíríà. Gbogbo àpapọ̀ àwo orin tí K1 The Ultimate ti ṣe ni ó ti lé ní 30, ìyẹn 30. K1 The Ultimate ló kọ́kọ́ mú classical sound wọnú Fuji music nílẹ̀ wa Nàìjíríà, èyí ló sì mú kí ó di ìtẹ́wọ́gbà ní gbogbo àgbáyé. K1 The Ultimate Wasiu Ayinde Marshall Anífowóṣe ti gba àmì ẹ̀yẹ ọlọ́kan-ò-jọ̀kan. Bákan náà ló ti gba àwọn àwọ́ọ̀dù lóríṣiríṣi bíi City People Lifetime Achievement Award, ìyẹn ní ọdún 2014. Bákan náà, ó tún ní àwọn àtẹ̀jáde ọ̀tẹlẹ̀múyẹ́ aláràǹbarà oyè tí wọ́n fi jẹ ní ìlú Nàìjíríà bákan náà, gẹ́gẹ́ bí Bàdà Barawu ti ìlú Ògìjẹ ní ọdún 1985 àti ẹ̀kẹrin Amúlùúdùn ti gbogbo ìlú Ìbàdàn ní ọdún 1986, Olúọmọ of Lagos. Bẹ́ẹ̀ náà ló tún jẹ́ olórí ọmọ ọba Akilẹ̀ ti gbogbo Ìjẹ̀bú. Bákan náà ló tún jẹ́ Máyégún ti gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀. Ní ọdún 2025, K1 The Ultimate ti ṣe oríṣiríṣi àṣeyọrí gẹ́gẹ́ bí ilé lọ́lọ́kan òjọ̀kan, àwọn ilé àwòdàmì ẹnu dàmí ètè, ilé ìtura àti àwọn ọkọ̀ bọ̀gìnì bọ̀gìnì lóríṣiríṣi tó ní iyebíye nínú. Àpapọ̀ net worth K1 The Ultimate la gbọ́ wípé ó jẹ́ $800 million pẹ̀lú iṣẹ́ takuntakun tí Wàsíù Àyìndé K1 The Ultimate ọmọ Anífowóṣe tí ó ti ṣe nínú iṣẹ́ fújì ló jẹ́ kó di ẹni àtẹ́wọ́gbà káàkiri gbogbo àgbáńlá ayé, ó sì jẹ́ ẹni tó yí ìtàn fújì padà sí dáadáa nílùú Nàìjíríà. Ẹnì kejì, Abbas Àkàndé Òbésèré, tó gbajúmọ̀ dáadáa tí gbogbo ènìyàn sì ń pè ní Ọmọ Rápálá. Wọ́n bí Abbas Àkàndé ní ogúnjọ́ oṣù kínní ọdún 1965 nílùú Ìbàdàn, Ọ̀yọ́ State, Nigeria. Ó bẹ̀rẹ̀ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní St Paul Primary School nílùú Èkó lẹ́bùté Mẹ́ta. Bákan náà ló tún bẹ̀rẹ̀ iléèwé secondary school ní Jubril Martins ní Èbúté Mẹ́ta bákan náà nílùú Èkó. Òbésèré jẹ́ olórin fújì tó gá yàtàgbà tó sì gbajúmọ̀ dáadáa nílùú Nàìjíríà. Àrà ọ̀tọ̀ tí ó gbé orin fújì kíkọ tiẹ̀ gbà ló jẹ́ kí ó di mímọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ àti àwọn obìnrin nínú àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ rẹ̀, pàápàá bí ó ṣe máa ń lo àwọn àṣàkáṣà nínú orin kíkọ rẹ̀ àti ijójíjó, ìmúra àti oríṣiríṣi àràǹbarà tó mú wọ iṣẹ́ orin fújì. Gẹ́gẹ́ bí orúkọ tó ń jẹ́ Òbésèré Ọmọ Rápálá, ṣẹ̀wárí Ọmọ Rápálá ti rápálá gbé orin fújì wọ mélèé kàtán ìlú òyìnbó àti káàkiri àgbáyé. Abbas Àkàndé la gbọ́ wípé Sony Music ni ó ti kọ́kọ́ darapọ̀ mọ́ ní ìpìlẹ̀ orin rẹ̀, ṣùgbọ́n ó tẹ̀síwájú nígbà tí owó ṣe bí ẹni wípé ó fẹ́ dá wàhálà àti fìtínà sílẹ̀ láàrin wọn. Òbésèré ló jẹ́ wípé fún ìgbà pípẹ́ ni kì í tí wọ́n kún àbí kó gbà á láàbọ̀ fún ẹni tí wọ́n ń pè ní K1 The Ultimate látàrí ìjà orogún òwò tí wọ́n jọ ń bára wọn ṣe. Lágboolé fújì, ṣe é wá rí ní ọdún 2017, Abbas Àkàndé Òbésèré Ọmọ Rápálá tọwọ́ bọ ìwé aládéhùn ẹlẹ́gbẹ̀lẹ́mùkún owó dọ́là kan pẹ̀lú iléeṣẹ́ kan tó ń gbé orin jáde tó wà lókè òkun, ìyẹn Free World Music, a US-based Nigerian record label company. Abbas Àkàndé Òbésèré ní ìyàwó méjì, bẹ́ẹ̀ ló sì bí ọ. Bákan náà, Òbésèré ó ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àṣeyọrí dáadáa nídìí iṣẹ́ orin fújì. Ó ní ilé lóríṣiríṣi, bẹ́ẹ̀ náà ló ní ọkọ̀ bọ̀gìnìbọ̀gìnì àti iléeṣẹ́ Lọ́lọ́kan òjọ̀kan, pàápàá ní ọjọ́ 18 oṣù kínní ọdún 2025 tá a wà nínú ẹ̀ yìí, Abbas Akande ọmọ Rápálá Papátọ̀ síbẹ̀, ó ṣí ilé márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ fún ti ọjọ́ bíi 60 years, 50 tó ṣe. Bẹ́ẹ̀ náà ló tún fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nílẹ̀ jàbáǹtìrán gan. Àṣeyọrí Abbas Akande yìí ló mú kí ó fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ figagbága pẹ̀lú K1 The Ultimate nínú ọ̀rọ̀ níní àtowó. Nínú iṣẹ́ ìwádìí, gbogbo àpapọ̀ net worth Abbas Akande Obesere ló jẹ́ ₦700 million. Ẹnì kẹta, Saheed Akorede Babatunde Okunola, tí gbogbo èèyàn mọ̀ sí Saheed Òṣùpá, ó jẹ́ olórin fújì olókìkí ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n bí Òṣùpá ní ọjọ́ 3 oṣù kẹjọ ọdún 1969 ní agbègbè Ajégúnlẹ̀ nílùú Èkó, ṣùgbọ́n ó dàgbà sí ìlú Ìbàdàn. Ó bẹ̀rẹ̀ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti girama. Bákan náà ló kẹ́kọ̀ọ́ gboyè nínú ìmọ̀ ìṣàkóso ìṣòwò, èyí Business Administration, ní University of Ìbàdàn. Òṣùpá ó bẹ̀rẹ̀ iṣẹ́ orin fújì ní kíkọ ní ọdún 1983 pẹ̀lú álúbọ̀mù rẹ̀ àkọ́kọ́ tó pè ní Fuji Fadisco ní ọdún 2028. Olùdásílẹ̀ Fuji music, Bàbá Síkírù Àyìndé Barrister Agbájélọlá Barrister, ó yan Saheed Òṣùpá gẹ́gẹ́ bí ọba orin fuji, eléyìí tó fi ìdúró rẹ̀ múlẹ̀ nínú ilé orin fújì dáadáa. Lẹ́yìn orin kíkọ, Saheed Òṣùpá tún jẹ́ òǹṣèré tíátà sinimá tó sì gbajúmọ̀, tó tún gáyàtà dáadáa nídìí iṣẹ́ tíátà. Òṣùpá ọba orin ti kópa dáadáa nínú eré àti fíìmù Yorùbá tó lé ní 30, 30 dáadáa. Saheed Òṣùpá ó ti gba àmì ẹ̀yẹ àwọ́ọ̀dù olóríṣiríṣi àmì ẹ̀yẹ gẹ́gẹ́ bí olórin tó dára jùlọ ní ọdún 2013. Bákan náà, ní ọdún 2015, ó tún gba àmì ẹ̀yẹ mìíràn tó tún tó ń pè ní àwọ́ọ̀dù gẹ́gẹ́ bí olórin tó tún dáa jù gbáà lórílẹ̀‐èdè Nàìjíríà. Saheed Òṣùpá ó ti fi ipa rere hàn nínú ìdàgbàsókè orin fújì àti ìgbéga àṣà Yorùbá nípasẹ̀ orin kíkọ. Òṣùpá ọba orin náà ti níyàwó, bẹ́ẹ̀ ló sì bímọ, bẹ́ẹ̀ náà ló tún ṣe àwọn àṣeyọrí gbáà nídìí iṣẹ́ orin fújì. Àmọ́ àpapọ̀ àkọsílẹ̀ net worth Òṣùpá ló fi hàn wá wípé ó ní ₦500 million in net worth. Ẹnì kẹrin, Wàsíù Alábí Pasuma. Wọ́n bí Pasuma ní ọjọ́ 17 oṣù kọkànlá ọdún 1967 sí ìlú Mushin nílùú Èkó. Ó sì jẹ́ olórin fújì tí gbogbo ayé ń fẹ́ràn dáadáa, tí ìràwọ̀ ẹ̀ sì ń tàn, kódà ó tún ń kànná yànnàyànnà. Alájà Kúbúrà Ọ̀dẹ́tọ́lá tí wọ́n ń pè ní ìyàwó Ànábì ní ìyá Pàṣọ, òun náà ló sì tọ́. Pasuma bẹ̀rẹ̀ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní ìlú Mushin ní Muslim Mission Primary School lọ́dún 1973. Lẹ́yìn ẹ̀ ló tún ṣe gàyà lọ sí Grammar School tó ń jẹ́ Nigeria Model High School, níbi tí ó ti kẹ́kọ̀ọ́. Pasuma music career took off with the release of his debut album tí wọ́n ń pè ní Recognition ní ọdún 1993. Lẹ́yìn ẹ̀, Pasuma Wonder ó ti ṣe ọ̀pọ̀lọpọ̀ álúbọ̀mù tó gbajúmọ̀ gan-an ni o, bí Ọ̀rọ̀bọ̀kíbọ̀, American Fuji Slide àti My World tó jẹ́ hip hop album. Ẹ̀bùn àdámọ̀ orin kíkọ Pasuma ó ti fún un ní àǹfààní láti bá àwọn olórin tàkasúfèé kọrin papọ̀ tó sì gún rẹ́gẹ́, tó gún gẹ́gẹ́ dáadáa bí ìdodo ẹ̀fọn. Yàtọ̀ sí iṣẹ́ orin kíkọ, Pasuma náà ti kópa púpọ̀ nínú káṣe sinimá àti Yorùbá fíìmù dáadáa. Kódà ó ti pọ̀ jàǹtìrẹrẹ nínú àwọn eré àti fíìmù tí Paso ti kópa náà ní Ìyànjẹ́ wà, Alẹ́nibárìn, Alẹ́nibárẹ́. Ipa ribiribi tó sì kó nínú Ògo Mushin ni ò lẹ́lẹ́gbẹ́ rárá. Àwọn ipa ribiribi àti àṣeyọrí tí Alhaji Wasiu Alabi Pasuma ti ṣe nídìí iṣẹ́ orin fújì náà ni ò lẹ́lẹ́gbẹ́ rárá. Tá a bá wá ń sọ̀rọ̀ nípa net worth Alhaji Pasuma, gbogbo àpapọ̀ tó wà lákọsílẹ̀ net worth Alhaji Paso ń ló tó ₦500 million. Àmọ́ àwọn míì sọ pé ó ṣeé ṣe kó jù bẹ́ẹ̀ lọ nínú àkọọ́lẹ̀. Ẹnì karùn-ún, Adéwálé Àyùbá. Wọ́n bí Adéwálé Àyùbá sí ìlú Kẹ́nẹ́ ní ọjọ́ 6 oṣù karùn-ún ọdún 1966 ní ìlú Kẹ́nẹ́, Rẹ́mọ, Ogun State. Àyùbá bẹ̀rẹ̀ orin kíkọ ní ọmọ ọdún 8 látìgbà tí ó ti ń kọrin agboolé tó wà lọ́mọ kéékèèké.
Ayuba ti ṣe àwọn orin lóríṣiríṣi, both locally and internationally. Èyí náà ló sì tó sí ipò wájú nínú àwọn tó ń kọrin fújì ní ilẹ̀ wa Nàìjíríà. Adéwálé Àyùbá ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àṣeyọrí àti ipa ribiribi nínú iṣẹ́ orin fújì nílẹ̀ wa Nàìjíríà. Àpapọ̀ owó tó tọ̀nà dárìn dáadáa òun ni net worth Adéwálé Àyùbá, ó tó bíi ₦400 million. Ẹlẹ́ẹ̀kẹfà, Sule Alao Malaika. Sulaiman Alao Adékúnlé tí gbogbo ènìyàn mọ̀ sí KS1 Malaika, ó jẹ́ gbajúgbajà, ó sì jẹ́ gbajúmọ̀ olórin fújì olókìkí ní ìlú wa Nàìjíríà. Wọ́n bí Suleiman Alao Adékúnlé ní ọjọ́ 15 oṣù kejì ọdún 1973 sílùú Èkó. Láti kékeré lòun náà ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin kíkọ. Orin kéwú ló fi bẹ̀rẹ̀ nílùú Èkó. Lọ́dún 1993 ni ó kọ́kọ́ kó ẹgbẹ́ fújì rẹ̀ àkọ́kọ́ jọ tí wọ́n jìjọ ń kọrin fújì. Súlẹ̀ Àlàó Màláìkà ó ti kọ ọ̀pọ̀lọpọ̀ orin fújì, ó sì ti ṣe àwo orin fújì tí ó gbajúmọ̀ dáadáa. Nínú àwo orin fújì tí Suleiman KS1 Malaika tó ṣe tó tó sí ipò wájú náà ni Original ní ọdún 2016. Bẹ́ẹ̀ náà ló ṣe Golden Jubilee ní ọdún 2017, ó sì ṣe Example lọ́dún 2019, Password ní ọdún 2022. Ẹ wo ipa ribiribi tí Suleiman Adékúnlé KS1 Malaika tó ti kó nínú iṣẹ́ fújì ìní ò kéré rárá. Bẹ́ẹ̀ náà ló sì ṣe àwọn àṣeyọrí ọlọ́kan òjọ̀kan lóní rẹ̀bùtù. As at 2025, Suleiman Alao Adékúnlé net worth is estimated to be an ₦450 million. Ẹlẹ́ẹ̀keje, Shefiu Alao Adékúnlé Kandoso, ọmọ oko àbí bàbá oko. Shefiu náà jẹ́ gbajúgbajà olórin fújì nílẹ̀ wa Nàìjíríà. Wọ́n bí Shefiu Alao Adékúnlé sí ìlú Abẹ́òkúta ní ọjọ́ 24 oṣù kẹta ọdún 1967. Shefiu Alao bàbá oko bẹ̀rẹ̀ iṣẹ́ fújì ní ọdún 1982 nígbà tí wọ́n sì máa ń kọrin agboolé. Ọ̀pọ̀lọpọ̀ akitiyan ní Shefiu Alao náà ti ṣe, bẹ́ẹ̀ náà ló ti gbìyànjú ṣe àṣeyọrí nídìí iṣẹ́ fújì. Ọ̀pọ̀lọpọ̀ álbọ̀mù ní Shefiu Alao tó ti ṣe, ṣùgbọ́n àpapọ̀ net worth Shefiu Alao Adékúnlé ní ọdún 2025 ló ti jẹ́ ₦350 million. Ẹlẹ́ẹ̀kẹjọ òun náà ní Muri Thunder. Muri Thunder ní àpapọ̀ net worth tó tó ₦300 million. Ẹnì kẹsàn-án, Rẹ̀mí Àlùkò. Rẹ̀mí Àlùkò òun náà ní àpapọ̀ owó net worth tó tó ₦200 million. Ṣùgbọ́n ẹnì kẹwàá òun náà ní Alhaji Adébísí Taye Currency. Gbogbo àpapọ̀ ọrọ̀ àti owó tí ó wà lákọsílẹ̀ wípé Alhaji Taye Currency ní gẹ́gẹ́ bí net worth òun ni ó tó ₦100 million. Ẹ dákun o, ẹ máa bá mi click lórí subscribe button, kẹ́ ẹ bá mi like, kẹ́ ẹ bá mi share fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, tẹ́ ẹ nífẹ̀ẹ́ wa lórí ìkànnì yìí. Ẹ ṣé o, àdúpẹ́. Ẹ ní rèé ń gbé sọnù bí ò ṣe bí ọmọ lágbára lọ́wọ́ Ọlọ́run.